Yeah, na, na, na. Wà á máa gbé mi nínú o. Wà á máa gbé mi nínú, wà á máa gbé mi lọ́kàn. Wà á máa ta mí gọ̀ọ̀gọ̀ bí ẹni mu tí ó lówó ńlá. Wà á máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn. Torí mo pọ̀ létí ẹni. Kábíyèsí o, olówó orí mi. Ó wá ṣe mí dàbí òkun. Ó kí mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ òun. Èmi ni àmì àṣẹ̀dá látọ̀run ni. Àdágbẹ̀yìn dẹ̀ ni mí o. Ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́kọ́ dá. Ó dá mi ó sún níre. Èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì. Àyànmọ́ ògo ògùn mi ni. Ẹ̀dẹ̀ mi ló fi ṣèránṣẹ́. Àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni o. Mo ní ìyè nínú ẹni orí mi kò rí kọ̀ọ̀kan. Ẹni tí ò rí bí kò rí kọ̀ọ̀kan. LG, ẹni tí ò rí bí
kò rí kankan. Ọwọ́ Olúwa
ó ń bẹ lára mi.
Iṣẹ́ Olúwa lèmi jẹ́ nílé ayé. Ògo Olúwa
ó ń bẹ láyé mi o.
Àpótí ẹ̀rí o
lèmi jẹ́ nílé ayé.
Àmì Olúwa
ó ń bẹ lára mi o.
Ẹni bá kọjú ìjà sí mi, ó ń bọ́ lọ́rùn jà ni.
Wà á dẹ̀ máa gbé mi nínú o. Yeah. Wà á máa gbé mi nínú, wà á máa gbé mi lọ́kàn.
Ó gbé mi nínú.
Wà á máa ta mí gọ̀ọ̀gọ̀ bí ẹni mú.
Happy birthday!
Happy birthday! Happy birthday!
Many happy returns and prosperity.
I wish you the best. You celebrate more in goodness.
Amen.
Happiness, joy, abundant blessing, uncommon favor, uncommon breakthrough.
Amen.
You celebrate more, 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 more.
Amen. But how did you pull this fast one? Oh, God. Irú style wo leléyìí? Oh, I don't even know what to say. This got me real, real much. Ẹ ṣé, ibi tí mo fi ń wù yín ò ní bàjẹ́. I am so honored. I am so honored. I am so honored. Ah, I don't want to cry. A ṣe ń sọ láàárọ̀ yìí. Oh! I am so honored. Ẹ ṣé. Ah, ah, how did you do this? Ah, thank you so
Wọ́n ṣe lọ tàwọn ọmọ yìí. Take.
Thank you.
Bottom of my heart.
Ah, yeah, I am. Thank you, Francis. Ah, hey, they sọ fún mi. Ah, mo ṣe rí pé èpè mi.
These are gift
Thank you, sir.
From your From
Ẹ ṣé gan ni, sir. your husband. Thank you so much.
These are your
These are your gifts o. Take.
Ah, ẹ ṣé ma.
God bless you.
So, I don't even know what to say. I don't know. Ẹ ẹ̀dẹ̀ pè mí kí mi láàárẹ̀. Mo rò pé kí ló ṣọ̀gá mi ò tí pè.
Mo mọ̀ mọ̀ mi ò pẹ́ ni.
Mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀, wọn ò tẹ̀ sọ nǹkan kan. Ah, àti Lára.
Àbúrò mi tó ṣọ́ọ̀jù.
Ah, Mr. Clement. Ah, darling.
Mr. Clement.
So much. Oh.
Let's go there.
Èwo lẹ ti bá dé láàárọ̀ ìgbà yìí?
Olúwa ẹ tóbi, ẹ tóbi, ẹ tóbi. Olúwa mi ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ṣé yóò bá wa lò? Ọlọ́jọ́ ìbí. Adéọlá bèbí. Oyin biribiri oyin kan ẹ o. Oyin biribiri oyin kan ẹ o. Oyin biribiri oyin kan ẹ o. Àánú Olúwa yí kan ẹ o. Ìwọ ńkọ́ oyin biribiri oyin kan mi o. Oyin biribiri oyin kan mi o. Oyin biribiri oyin kan mi o. Àánú Olúwa yí kan mi o. Adéwúrúwúrà ló ná mi lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ẹ̀yin tèmi bá lórí o ṣẹ́ wa. Ṣẹ́ wa. Ọmọlẹ́kọ̀ọ́, ọmọlẹ́kọ̀ọ́ báwo ni o ṣẹ́ wa. Ṣẹ́ wa. CEO. K Baba, HR, HR, Mr. K. Kẹ́nikẹ́ni má lọ bọ̀wọ́ yẹn. Ara wa ni, ara wa ni bọ̀wọ́ yẹn. Ara wa ni. K Bàbá súnmọ́ mi níbí yìí, mo ń gbàṣẹ́. Mr. Káyọ̀dé súnmọ́ mi níbí. HR. Bẹ́ẹ̀ni bá bọ̀ nù lónìí, àdúpẹ́. Bẹ́ẹ̀ni bá bọ̀ nù lónìí, àdúpẹ́. Gbẹ̀gẹ́nẹ̀, bẹ́ẹ̀ni bá bọ̀ nù lónìí, àdúpẹ́. Bẹ́ẹ̀ni bá bọ̀ nù lónìí, àdúpẹ́. Ẹ ṣé bàbá, bàbá ẹ ṣé. Ah. Ẹ ṣé bàbá, bàbá ẹ ṣé. Bẹ́ẹ̀ni bá bọ̀ nù lónìí, nínú rẹ̀ bá dùn, ìjọ rẹ̀ gbé Jésù ga o.
Ènìyàn lórí àlùbá. Gbẹ̀ngà Gbẹ̀ngà is a gentleman, is a gentleman. Ìgbéraga kì í ṣakọ, is a gentleman. Ìgbéraga kì í ṣakọ, is a gentleman. Gbẹ̀ngà olówó orí Adéọlá. Kí ni màá fi san owó rẹ̀ á bí ó ti pọ̀ tó? Láyé mi, ẹgbẹ̀rún àwọn kò máa tó fún ìyẹn. Ẹ ṣé o, bàbá. Ẹ ṣeun o, bàbá. Ẹ ṣé o, Jésù. Ẹ ṣeun o, bàbá. Ẹ ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìyẹn. Ẹ ṣé o, bàbá. Adéọlá bèbí súnmọ́ mi níbí, ara mi sábàrà. Adéọlá, mò ń gbalé, mò ń gba mọ́tò, mò ń gba ṣẹ́ẹ̀kì. Adéọlá bèbí, ṣèbọn Jésù nìwọ. Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Ó yá gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Ṣèbọn Jésù nìwọ. Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Ṣèbọn Jésù nìwọ. Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Ókè. Gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Adéọlá pẹ́pẹ́ dẹ́, ó yá pẹ́pẹ́ dẹ́. Adéọlá bèbí pẹ́pẹ́ dẹ́, ó yá pẹ́pẹ́ dẹ́, ó yá pẹ́pẹ́ dẹ́.
Owó ìdámẹ́wàá táìsì táìsì.
Ó yá pẹ́pẹ́ dẹ́, ó yá pẹ́pẹ́ dẹ́. Adéọlá bèbí pẹ́pẹ́ dẹ́, ó yá pẹ́pẹ́ dẹ́. Ẹ́ ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó fi kì í pọ̀ pa. Dímọ́dìkò.
Láàárọ̀ Monday.
Dímọ́dìkò. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe. Kì í ṣe agbára mi. Kì í ṣe títóbi mi. Lẹ fi dá mi sí o. Bàbá, what shall I render? What shall I render? What shall I render to thee, O Lord? I will praise your name. I shout hallelujah. What shall I render to thee, O Lord? Ṣadé baby. What shall I render? What shall I render? What shall I render to thee, O Lord? I will praise your name. I shout hallelujah. What shall I render to thee?
Òun kọ́ lárẹwà tí ọkọ̀. Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Jehovah.
You are the Most High.
Nínú ilé yìí o.
You are the Most High God.
Láyé gbẹ̀ngẹ́ náà.
You are the Most High.
Jehovah.
You are the Most High God.
Jehovah. Jehovah. You are the Most High. Jehovah. You are the Most High. Jehovah. You are the Most High.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ó fífi ó pọ̀ pa. It's gaj.
Àwọn Gucci.
Gucci gang. Gucci Gucci.
Gucci gang.
Ṣé kí n fi sẹ́sẹ̀ kẹ́ fi yà mí?
Wọ́n ní bá kọ́tì àwọn.
Surprise.
Surprise mi gbogbo ẹ̀. Surprise mi ṣì ń bọ̀.
You have made my day.
Ah, ṣé photographer lè rí bẹ́ẹ̀?
Thank you, Mr. Gbẹ̀gẹ́nẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi yà wọ́n.
No, bó ṣe ń gbọ́ bàtà yẹn ni. Bó ṣe ń gbọ́ bàtà yẹn ni.
A ti ń bọ́ bàtà tí pé ẹ ò sọ fún ọ. Ó sọ fún ọ.
Ṣé kò ní ìsìn brọ́dà mi wọ́n?
Ọ̀yà kẹsẹ̀ orí ẹ̀ pé.
Àti ìmọ̀ mọ́tò yá àbájẹ́.
Like Mrs. Obama.
Outleg.
Ó ga jù.
Ó ga jù. Ọmọ tí ó wẹ̀ tó ń dán.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ tí ò wẹ̀ tó ń dán.
Nice makeup.
Àtùpà pálọ̀.
Kò fẹ́ gbé yẹ̀wò.
Mú cutlery wá.
Oyóyè oyóyè Mr. Gẹ̀ngẹ́nẹ̀.
Snack on their food. On our
Then cake. Wọ́n gé cake náà.
Ẹ fẹ́ ní ó gbé ìyàwó ọ̀nà fífẹ́ ní Electric current.
Knife. Àti knife. Transformer.
Transformer, okay.
Wọ́n ní láti gé cake yẹn.
Transformer.
Too much joy.
Oya, ẹ give toast kí wọ́n tó kọ́ cake. Ah, gé cake.
Can give us.
Give toast.
Mami rẹ̀ l'Amẹ́ríkà ni.
Oh yeah, where are your cups now? Let's have your cups. Put water there, put anything in your cups. Let's give a toast.
I can return this to the kitchen. Thank you.
No. Òun kọ́.
Kò mọ́ mú, kò mọ́ mú.
Come on, back. Okay, sorry, ma.
Tí mọ́ ọ̀rẹ́ ni mo.
Just for
The move. Move to that side.
All right.
Can we be on our, I mean, standing? Can we stand?
I'm so excited. I'm giving this toast in the name of the Father, the Son, and the Holy Spirit. Adeola mi, as you had a year to your year today, I pray that you will continue to flourish.
Amen.
No evil fashion against you shall prosper.
Amen.
In your family, upon your children, your husband, you will never have sorrow.
Amen.
In the name of Jesus.
Amen.
As you celebrate this year today, the next year in a bigger form, in your own house,
Amen.
Amen.
Which whatever you lay your hand upon in this America shall succeed in the mighty
Amen.
May God Almighty will enlarge your coast.
Amen.
And you will never know sorrow.
Amen.
In the mighty name of Jesus.
Amen. Cheers.
Almighty God will release upon you blessing that will possibly embarrass you.
Nice. Very nice.
I look nice. Thank you so much.
Cheers.
I'm fine. Sister mi, àwọn sister mi.
Cheers.
Àjọlẹ̀ pa bákan náà ó ga gan. Àwa ni amọ́ra wa. Ẹbí lẹ́nu fún lèbi ní ẹ má dá wọn lóhùn. Kò lè yé wọn.
Destiny one is lemon. We have a taste.
Ó jẹ́ pọ́n létí ilé ìgbà kí ló ń bá kàn.
Okay, thank you so much, everybody, for coming. Mi mọ nǹkan tí mo lè sọ. Words.
You are short of words.
Yeah, despite the fact that I'm an orator, I like to talk, but words Ẹ ṣé gan ni ọ̀gá mi.
Yes, I know. No.
Ìyá mi, àǹtí mi, ẹ̀gbọ́n mi, wájú mi, ẹ̀yìn mi, ọ̀tún mi, òsì mi. I am so honored. Aunty Lara, I've never worked with her, but because of the love you have for me, you radiated it upon her. Now she's in love with me like you're in love.
Seriously, seriously, seriously.
May God honor you.
Amen, my darling.
Ọlọ́run á pọ́n yín lé. You left your homes to come and honor me this morning. In my 38 years on earth, I have never felt this honored. God will continue to honor you. Aṣọ yìí ò ní fàyà. Ẹ ṣé gan-an, mo dúpẹ́. Uncle Ladi.
I love you.
Ah, ah.
I love you too. Love you náà ní nǹkan.
Uncle Ladi.
Jẹ́ kí kó jẹ́ kí Mr. Gẹ̀gẹ́ náà kó jẹ́ kó kí ẹ lórí.
Uncle Ladi, thank you so much. You pulled it. Thank you so much.
She's talking lọ́jọ́ òkú mo ṣe ṣe
She's talking.
I am so thankful. Ẹ ṣé gan ni. Kò sí bí mo ṣe lè dúpẹ́. Kò sí bí mo ṣe lè dúpẹ́. Kò sí bí mo ṣe lè dúpẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tí mo fi ń wò yín, ibẹ̀ ò ní bàjẹ́. Mr. Clement, ọkọ kan ṣoṣo tí mo ní níbẹ̀.
Mr. Cleto.
Mr. Clement, I am so happy that you came. Gbogbo ìgbà lẹ tẹ̀ máa ń pọ́n mi lé. Ọlọ́run ò ní jẹ́ káṣọ yìí fàyà. Ẹ ṣé gan ni, wọn ò ní fòkú yín ránṣẹ́ sí mi.
Àmín o Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wá bá mi ṣàjọyọ̀ náà, ẹ ṣé gan ni. Ẹ ní bá wọn rìn dé ìbànújẹ́ Ibi tí wọ́n ti ń yọ̀ lẹ́ máa máa bá wọn lọ.
Àmín Jésù.
Ọkọ mi, olówó orí mi.
Hey!
Orí kúnlẹ̀.
The best
Orí kúnlẹ̀. Ìdí ọ̀yọ́ ní ìdí ọ̀yọ́.
Eégún ńlá ní kẹ́lẹ́ ìgbà.
Good girl, yes, that's my girl.
I am so thankful. Ẹ jẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. He has always given me joy. Ayọ̀ tó ń fún mi ò ní dìbàjẹ́. Gbogbo ibi tó ti mú owó tó ti ṣe léyìí lọ́pọ̀lọpọ̀, lọ́ba mi. Adé orí mi ló jẹ́ lórúkọ Jésù, ò ní ṣí.
Kò ní ṣí àmín Jésù.
Àgbo ò ní gbà ẹ́ lọ́wọ́ mi.
Àmín o.
Àìsàn ò ní gbà ẹ́ lọ́wọ́ mi.
Àmín Jésù.
Ibi tí mo fi ń wò, ibẹ̀ ò ní gbà.
Àmín Jésù.
Gbogbo ohun tó ń wá, gbogbo ohun tó máa múnú ẹ dùn, Ọlọ́run á máa ṣe. Gbogbo ohun tó kù díẹ̀ káàtó, Ọlọ́run á bá mi lọ.
Àmín Jésù.
Ayọ̀ ẹ̀ á kún kalẹ̀ lórúkọ Jésù. Àìsàn ò ní ṣe é. Ọdún tó ń bọ̀ yìí tá a tún tí wàá tún ṣe fún mi, àjò eléyìí lọ.
Àmín.
Ọdún tó ń bọ̀ yìí tí wàá tún ṣe fún lórúkọ Jésù, àjò eléyìí lọ.
Àmín Jésù.
Ṣeun, mo dúpẹ́ o. Ọlọ́run ò ní paná ìfẹ́ wa.
Àmín o Jésù.
Ẹ jẹun ọmọ o.
Àmín o, ẹni mo sàárẹ̀ ọmọ lórúkọ Jésù. Ọlọ́run á mọ̀ pẹ̀lú yín o. Ọ̀tá ò ní yà yín o. You can kiss the bride. Kiss the bride.
Òrọ̀lẹ́ àyàtọ̀.
Bóyá orun ìbejì àbí kẹta láti sìn. A lè sọ bí orun ìbejì.
Take care kí ni mo ó máa sanjọ́.